Ìwọ náà wò ó sìn, àwọn kan ni wọ́n ń ṣe love mi.
Èwo à ń tèmi pẹ̀lú ìyẹn?
Kí ló dùn tó kémi àti ẹ náà tiẹ̀ jọ máa fara mọ́ra nígbà yìí kí nǹkan tiẹ̀ máa.
Ṣé o rí pé ẹranko lásán lásán ìkejì ajá ni ẹ ṣá? Jọ, ibo gan ló ti wá? Ìlú wo gan ló ti bí ẹ? I mean, ìwọ àti fiancé ẹ lè ń jáde bọ̀. Ẹ fẹ́ wọ inú mọ́tò. Ṣé ìlàkàyè ò sọ fún ẹ pé ó yẹ kó kọ́kọ́ wá báyìí kó wá ṣílẹ̀kùn mọ́tò fún mi kí n dé jókòó kó tó padà sí driver's side láti drive?
Má bínú, ọ̀rọ̀, my bad, my bad, má bínú, má bínú. Ọ̀rọ̀ tá à ń sọ lẹ́ẹ̀kan yẹn ló jẹ́ kí n wà carried away. I'm sorry, let me come get the door. Má bínú, ṣùgbọ́n má bínú. Ọ̀rọ̀ tá à ń sọ yẹn ló jẹ́ kí n wà carried away. I'm sorry. Jẹ́ kí n wá ṣe. Má bínú. Má bínú, jọ̀ọ́, torí Ọlọ́run, má bínú.
It's fine. It's fine. I understand the fact that nobody is above mistake.
Yes, that was a mistake. I'm sorry.
And right about now, I would forgive you.
Thank you. Thank you, my darling.
And I will teach you how to treat a queen. What door? What door? Ṣé ìpọ̀rí máa pọ̀pọ̀ yàlákù yá ẹ àbí bàbá ẹ ló ra mọ́tò fún mi? Ẹ́ ṣebí ògbọ́n ni ò ní làákàyè, and I'm gonna teach you today. Sórí ẹsẹ̀ méjèèjì yẹn ló máa fi rìn délé yín. Yeah, you will walk down to your house.
Don't do this to me, Jibike. I'm sorry. My body bad now. Jib, do this to me, Jibike. Jibike, Jibike. Jibike.